Yèyétúndé Ṣàǹtà mo dé gẹ́gẹ́ bí ìṣe mi, ìbà Olódùmarè, ọba àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Mo dé torí Alhaja Shakirat Abẹ́ní, ọlọ́jọ́bí òní, kò gbó bí orógbó, kò gbó bí olúgbò tìrìgbò. Olúwafúnláyọ̀ àti Olúwatóyìn lọ́ní kí yín pé ẹ kú ọjọ́ bí òní, àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe, ẹ̀ ní bá wọn ṣọdún ìbànújẹ́. Wọ́n wá ní kí yín lọ sílé bàbá tó bí yín lọ́mọ. Àwórì o, Àwórì Akẹ̀sán ọmọ ọlọ́kọ̀ nílùú Ìṣẹ̀rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń sún èjìgbàlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tó ń tàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi, ọmọ ká fọ̀pá wà ká fàjẹ̀ wá, ọmọ ká tún sọ̀pánù ká ṣàjẹnù ká fògèdègèdè owó wakọ̀ délé Ìṣẹ̀rí, ọmọ onítìgbò mẹ́kùn, ọmọ ìgbà, ọmọ erin gbókùn ìbọn, ọmọ abímákù, ọmọ Ògúnròǹbí, ọmọ kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, ọmọ arógun màsà, ọmọ ogun ni wọ́n ń ṣe. Èdùmàrè bá wa dàlú Àwórì sí o. Happy birthday to you, Alhaja Shakirat, ọmọ wọn níkẹjà, Àpènọ́là. Many happy returns to you. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.